يعرف حالتي.
Ọba tí ń ṣe wá kò sẹ́ni tó lè bá a jọ bí ìbá sọ lọ.
إلى من يراني.
Bá a ti pọ̀ tó yìí kò sẹ́ni ọmọ òkà wa bí ìbá ṣe wọ́n lọ.
ثم يعرف حالتي.
Tó tí ń ṣe wá yòjó tá à ń ṣe lọ́mọ Ọlọ́run.
وفات أمري كلها للمنية.
Akódodo ọ̀rọ̀ wa wájú rẹ Ọlọ́run.
وفاوضت أمري.
Àfọ̀rọ̀ wa lé ọ lọ́wọ́.
يا إلهي.
Torí kò sẹ́ni kan tó lè ṣe bí ìbá ṣe wọ́ Ọlọ́run.
غيرك في دار.
Ìwọ ló ṣe lánàá fáwọn ẹni àná.
فيا رب.
Ọlọ́run o.
يا رب.
Ọba wa.
يا رب يا رحمن.
Ẹni tó dá gbogbo wa.
يا ألك الزها.
Ọba tó dá gbogbo tí ní àti tí ò ní.
توسلت بأمي.
Olúwa o, afa nábì wa Muhammad sàkàsọ̀ wájú rẹ̀.
وبلسان إسماعيل.
Olúwa o.
لكاني أبا بكر.
Wọ́n sàwọ́ láàrẹ̀ rẹ̀ tí ń jẹ́ Abubakar.
كذلك بالفاروق صاحب.
Wọlá Umar Faruki tí ń jẹ́rìí ànábì wa Muhammad.
أتاك سنورين.
Wọlá.
عثمان بعد.
Ó ní baálẹ̀ méjì Usmanu.
كذاك علي.
Olúwa mọ́sà wọlá yìí.
الهدى والكرامة.
Gbogbo wọn bá ànábì ṣe wọ́n tó ti ànábì wa Muhammad.
والأصحاب كلهم.
Ọlọ́run wọlá gbogbo àwọn sàábé.
وما يثبت.
Wọlá àwọn aráàlú ànábì wa Muhammad àtàwọn tí wọ́n tẹ̀lé lánàá ànábì wa Muhammad. Ọlọ́run wọlá gbogbo àwọn ànábì Ọlọ́run pátápátá. Wọlá gbogbo àwọn tí wọ́n ránṣẹ́ nù Ọlọ́run.
وببكة المباركة.
Wọlá yìí tí gbogbo àwọn èèyàn wà báyìí tí wọ́n dúró tí ń jẹ́ bákà. Wọlá gbogbo àwọn tábì yìí. Àwọn tí wọ́n tẹ̀ láyé ní ànábì wa Muhammad.
وبلوحك المحفوظ.
Ọlọ́run wọlá lọ́yìn màfúsì.
Ọlọ́run bọ̀bí lẹ́yìn màfúsì rẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run. Kò sókè ẹnìkan tó tó bẹ́ẹ̀ lẹ́yìn ojú rẹ̀ Ọlọ́run lọ́mọ tó kọ́ bẹ́ẹ̀. Mo wá kí ọ̀wọ́ Ọlọ́run. Èyí ọba pẹ̀lú kúkúrú síbẹ̀ fún ìwà báwa yìí sí gbogbo. Ọ̀tẹ́ rẹ̀ Ọlọ́run torí rẹ̀ wọ́n fi wá. Ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n gbọ́ ni wọ́n fi wá. Ẹ̀rọ ìjẹ rẹ̀ wọ́n fi wá. Ìfẹ́ rẹ̀ wọ́n fi wá. Ìfẹ́ ànábì wọ́n fi wá. Ìfẹ́ rẹ̀ Ọlọ́run ọba ni wọ́n torí ẹ̀wà yìí pé wọ́n ìgbà sàlàkà ìgbà dé àná.
فإني
Kọ̀ ibù ibùdó àtàdá ìsàdà á nì.
فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
Nínú láì máa kú sí rẹ, ẹni ọkọ síbẹ̀ kọ́lọ́sì ni ọlọ́ba sọ́dún lówó. Ọkọ síbẹ̀ kọ́lọ́sì má yí padà má. Ẹni ọkọ síbẹ̀ kọ́lá ìmọ̀kan ni ọlọ́ba sọ́dún ní mímọ̀. Ẹni ọkọ síbẹ̀ kọ́ ẹni ẹgbẹ́ ẹni bá sọ́dún ẹni gíga. Ọkọ síbẹ̀ bẹ́ẹ̀ yẹn yẹ̀yẹ́ ni ọlọ́ba sọ́dún alápọ̀nlé. Ọkọ síbẹ̀ ipá kan ìyá ọ̀yà dáyé tó fi wá bọ̀ kò ní lọ́mọ wọn lóòrò ní ọlọ́ba sọ́dún lọ́mọ. Ọlọ́ fún lówó, ẹni wọ́n lọ fún lọ́lá, ẹni wọ́n lọ fún lọ́mọ, ẹni wọ́n lọ fún lọ́kọ, ẹni wọ́n yọ lọ fún láya, ẹni wọ́n gbẹ̀gà náà sí ọlọ́mọta fún. Ẹni tí wọ́n wẹ̀ lé nínú ní Ọlọ́run kó fún un. Pàdé láàyè. Nàìjíríà tá a wà yìí wọ̀ lọ, mọ́jọ dàrú. Nàìjíríà tá a wà yìí mọ́jọ túká. Nàìjíríà tá a wà yìí mọ́jọ àríwá náà. Ẹnì kọ̀ọ̀kan wa, olódùwà ti ń dalẹ̀, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọlọ́njà sọ̀kalẹ̀ dáadáa. Wọn dára fíà, wọn náà bá kọ́ gáìdì wọn, làwọn lọ́wọ́ ewu, làwọn lọ́wọ́ ewu. Púpọ̀ ní àlàáfíà àwọn ti wà tó fún àwọn tí wọ́n jọ ń darí ìjọba ìpínlẹ̀ Èkó, gọ́fìnà wa, Babájídé Sanwó-Olú, Ọlọ́run bá mójútó, Ọlọ́run bá dúró tì, Ọlọ́run má pa láyà, Ọlọ́run má wàhálà rẹ̀, Ọlọ́run má dààmú ẹ̀, àyìnwó pẹ̀lú ọba tó ra mọ́jọ́ dàrú, àyìnwó pẹ̀lú aṣáájú ọlọ́run má jẹ́ kó dàrú. Deputy Alhaji wa Dr. Abdulkadir Amusat, Ọlọ́run mójútó, àti Síríkà ọ̀bàṣáàmù ẹ̀sìn ọ̀rọ̀ mójútó wọn. Gbogbo tí jẹ́ kábínẹ̀tì kọ́ lọ mójú wọn. Bàbá wọn bá dé èkó bẹ́ẹ̀ ọ̀rọ̀ bá tọ́jú wọn wọ́n lò wọ́n àdúrà ń bọ̀. Ọlọ́run gbogbo àwọn ẹrú rẹ̀ tí wọ́n wá bọ̀. Ìwọ ni wọ́n wá bá kì í ṣèlú. Ọlọ́run ọba àwọn kan yìí náà nì. Ìwọ ọlọ́run ọba kan yìí. Lànàbí ìlú bá ló bẹ̀ fáwọn àjọ rẹ̀ lọ dáhùn. Ìwọ ọlọ́run ọba kan yìí. Lànàbí Ibrahim bá ọ̀bẹ̀ ọ̀fáwọn àjọ rẹ̀ lọ dáhùn lóhùn. Ìwọ ọlọ́run ọba kan yìí. Lànàbí Musa bá ọ̀bẹ̀ ọ̀fáwọn àjọ rẹ̀ lọ dáhùn lóhùn. Ìwọ ọlọ́run ọba kan yìí. Lànàbí Isa bá ọ̀bẹ̀ ọ̀fáwọn àjọ rẹ̀ lọ dáhùn lóhùn. Ìwọ kan yìí náà lànàbí Muhammad ọjà wọn lóhùn. Ìwọ náà lọ ń lọ ń bẹ̀rẹ̀ sí. Ìwọ náà ni mò ń pè báàsì ń bẹ̀ máa títún bọ̀ wọ́n náà wọ́n bà. Ìjọba tiẹ̀ kì í ẹ̀fáyà ẹnìkan kì í gbàjọba lọ́wọ́ rẹ̀ wọ́n ló kù. Gbàdúrà tọ̀dọ̀rọ̀ Ọlọ́run sí fẹ́ẹ́ kọ̀ọ̀kan wa. Nígbà síbẹ̀ tọ̀dọ̀rọ̀ Ọlọ́run sí fẹ́ẹ́ kọ̀ọ̀kan wa. Wọ́n jẹ́ àfẹ́bí panú lásán. Àgbà Ọlọ́run gbà á lọ́wọ́ wa.
Kó Ọlọ́run ọba ti tó ní kó ṣe gbà. Wọ́n dà lù wá láyà. Eríkì wá. Yọ́nú sí wa. Yáfi wa. Yáfi wa. Yáfi wa. Gbàdúrà wa. Wọ́n fẹ̀rí wa sọ́ta lẹ́nu. Wọ́n lọ́jà jẹ lórí ọ̀tá. Wọ́n ní ṣẹ́gun lórí ọ̀tá. Wọ́n lọ́jà jẹ lórí ọ̀tá. Wọ́n ní ṣẹ́gun lórí ọ̀tá. Wọ́n lọ́jà jẹ lórí ọ̀tá. Lórí ọ̀tá. Ìyá tó bèrè Ọlọ́run. Àbúrò Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n dájú lórí ẹ̀rù ọ̀ká wa. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa. Gbogbo àwọn tó kàn wá rọ̀ mọ́ wa. Tí a bá yá, bàbá lọ fún Ọlọ́run ọgbà. Ọlọ́run máa gbàdúrà wọn. Ọlọ́run máa gbàdúrà wọn. Máa bí àbùkátà wọn. Gbogbo àwọn tó kàn wá rọ̀ mọ́ wa tí wọ́n jẹ́ àwọn olùfẹ́ wo ẹ̀yìn fún àti ibikíbi tẹ́ wà láyé tẹ́ ń gbìjà wa lórí gbogbo tó bá délẹ̀ láyé, bẹ́ẹ̀ ni pé mo rí ìrísí rí, bẹ́ẹ̀ ni pé mo fún yín òsì fún yín lówó. Ọlọ́run lẹ́ ń fẹ́ràn, àlùkùránì lẹ́ ń fẹ́ràn, Ìsìlámù lẹ́ ń fẹ́ràn, Ọlọ́run ò ní ipa tí yín náà jẹ́. Kò ní padà lẹ́yìn kọ̀ọ̀kan. Wọ́n fẹ̀yìn náà hàn sí dáadáa. Gbogbo àwọn ọmọ yóò dé èèyàn láyé. Yóò ní tí wọ́n pé wò. Lápò ọlá àwọn ẹ̀yọ́ ọlọ́run. Yóò gbàdúrà yín. Yóò bí àbùkátà yín. Ọlọ́run wọ̀lọ́ wá bá wá bí iná ìkànnì máa fún.
Olúwa o.
Wọ́n ní kọ́nà mi ìlọ sí o. Wọ́n ní lọ ìkànnì máa fún.
Wọ́n lá wàhálà tó fi kọ́ gbogbo káyàmọ̀ kádàrá gbogbo ẹ̀dá sí.
Ẹ̀jìrí bí àkìdá ibi kú lè sá.
Tó Ọlọ́run máa yí padà lóru òní Ọlọ́run.
Wọ́n bí ní àríṣì.
Ọlọ́run wọlé àgbàrá sí.
Kùrìsí wa ní mọ́tà.
Wọlé àga tí ìwé Ọlọ́run fi jòkó.
Kádà bẹ́ẹ̀ tí kàdùn àmúrí.
Wọlé àbí tó gbé Àlùkùránì sí lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Túrì wá sí.
Ọlọ́run wọlé aná àti sin.
Wà ní túrì wá sí.
Ọlọ́run wọlé òkè túrì síná.
Wà ní túrì wá sí.
Ọlọ́run wọlé òkè túrì síná Ọlọ́run.
Wàbìlẹ̀ ha.
Ọlọ́run wọlé ha o.
Wà tí wòlíì fún màtí. Wà ní tọ́yì.
Ọlọ́run wọlé atọ́.
Wà tí wà ní mímú àkàtà.
Wọlé asin wọlé amímú.
Yẹsí ìrísùn wà ní.
Ọlọ́run ló tó ń ta béèrè.
Wàtí ní hájà.
Bó tilẹ̀ wù kọ́ pọ̀ tó ọlọ́mọ sábà bíyà rẹ̀.
Sáàlì túkà.
Ọlọ́run.
Sísámú yìí máa sá.
À ń pè ọ́ pẹ̀lú fátíà méjì tó sọ̀kalẹ̀ lẹ́ẹ̀mejì.
Ọlọ́run àpẹ́ pẹ̀lú fátíà tọ́lágbára tí ọ̀tẹ́ rí tábùkù òjì kan rí. Bàbá ọba ìlú lọ́nà àti gbogbo àgbègbè rẹ̀. Ọlọ́run má jẹ́ wọ́n tẹ́, má jẹ́ wọ́n kábù, dáàbòbò wọn, ìṣọ́ ẹ̀ṣọ́ wọn, mójútó wọn, ṣe wọ́n dárúgbó ọba, jẹ́ wọ́n pẹ́ lórí gbogbo tí ń jọ́ta wọn lọ́jọ́ jẹ́ wọ́n rẹ́yìn. Ẹ̀kọ́ láti tó béèrè Ọlọ́run. Sábòlì Masani.
Olúwa fátíà tó sọ̀kalẹ̀ lẹ́ẹ̀mejì.
Sáàlì Sábòlì Masani.
À ń pè ọ́ pẹ̀lú Ọlọ́run.
Iya Suratul Musa Arafati Rísàríyà.
Bẹ́ẹ̀ òkè lójúmọ́ kò ní ọ̀run.
Wọ́n ní jùmùlẹ́tì Kùránì.
Olúwa wọlé Àlùkùránì lápapọ̀.
Ọlọ́run wọlé odidi Àlùkùránì. Tọ́yẹ bọ́lọ̀ rẹ̀ lọ́lọ́run ní Àlùkùránì ò ní wó. Ọlọ́run má wó wa. Àlùkùránì ò ní tẹ́, Ọlọ́run má tẹ́ wa. Àlùkùránì ò ní ṣubú, má jà ṣubú. Àlùkùránì ò wá lo ogun ní bọ́mọ̀sẹ̀gùn yóò kẹ́rù yóò kẹ́rù. Ọlọ́run jẹ́ àjẹjà má jẹ́ Ọlọ́run. Gbogbo tí ń jọta pátápátá. Ọ̀tá ilé ni ọ̀tá òde ni, ọ̀tá ọmọdé ni, ọ̀tá ọ̀rẹ́ ni, ọ̀tá àfáà ni, gbogbo ọ̀nà ọ̀tá lẹ́kùn sí. Wọ́n ní jùmọ̀lẹ́tì ní Kùránì.
Ọlọ́run mọ́sà wọlé Àlùkùránì wájú rẹ̀ Ọlọ́run.
Wọ́n ní kútù ní ilẹ̀ sí.
Àti gbogbo tíra tó sọ̀kalẹ̀.
Ọlọ́run àlùfáàní, òun nìṣọ́, òun ló dí. Tí mo bẹ̀rẹ̀ àmì sílẹ̀ wọ lọ́hùn, mo fọmọ mi sílẹ̀ wọ lọ́hùn, mo fọyà mi sílẹ̀ wọ lọ́hùn, mo fi ẹbí mi sílẹ̀ wọ lọ́hùn, mo fọmọ akéwì sílẹ̀ wọ lọ́hùn, mo fi jàmá mi sílẹ̀ wọ lọ́hùn, mo wá fi ẹ̀mí mi mo fi sílẹ̀. Àlùkùránì òyìnká, gbogbo ẹni bá ti wọ Àlùkùránì ní pọ́pọ́ wọ́n ní ìjùmọ̀ láti lè kùránì.
Ọlọ́run wọlé odidi Àlùkùránì.
Wọ́n ní kútù ní ilẹ̀ sí.
Àti gbogbo tíra tí Ọlọ́run bá sọ̀kalẹ̀. Olúwa o. Gbogbo tí ń dáburú àti wàhálà mọ́sà làwọn kò ń bẹ Ọlọ́run. Ogun àìrí jẹ mọ́sà làwọn kò ń bẹ. Àìrí mu làwọn kò ń bẹ. Àìrí lọ làwọn kò ń bẹ. Àìrí lọ làwọn kò ń bẹ. Nípò ló kò ń bẹ lọ́dún ọdún. Olúwa òun náà máa pè.
Ọlọ́run ìlú Ìlọrin má jẹ́ ó dàrú. Ìlú ẹnìkan kankan má dàrú. Gómìnà àwọn Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀.
Pàtàkì sàrà kí wọ́n lọ́mọ sábà mú. Ọlọ́run o, láàárín mùtá.
Olúwa o, bùkátà wa nàbí wọn wájú ìlú ọlọ́run.
Kan náà ṣe ọ́.
Ọ̀sán nìkan tí ẹran ní ìṣe bí ìbá ṣe wọ náà.
Lèkó lè wọ́n yìí.
Nínú gbogbo ọ̀rọ̀ tó bá dé bá ní láyè wọ nìkan láwọn àṣẹ Ọlọ́run. Ìwọ ló sọ bẹ́ẹ̀. Ipò súnmọ́ dojú ẹni tí bá ń tọ́ ní ojú ọjà. Bí bá ti gbé etí rẹ Ọlọ́run ní bọ́ sí. Bí bá ti bọ́ síbẹ̀ náà máa dáhùn lẹ́ẹ̀kan náà.
Láàrin àyà sílẹ̀ tẹ̀kúùlù. Àdìwí ní sọ̀rọ̀ àti.
Ìwọ ló lọ́ọ́ ká máa kí ọ máa dá wa lóhùn Ọlọ́run.
Àníyàn.
Àníyàn.
Èyí ọba tọrọ tọ́ da lọ́wọ́ gbà. Èyí ọba tọrọ tí ọ̀dà kọ́ máa jẹ́ tiẹ̀ o.
Àníyàn. Àníyàn, àníyàn, àníyàn. Àníyàn.
La ilaha illallah. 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 La ilaha illallah Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Illallah. أنه لا إله إلا هو الملائكة وهو القائم بالقسط لا إله إلا هو العزيز الحكيم. Gbogbo àwọn àgbàlagbà wa.
Gbogbo àwọn àgbàlagbà wa.
Tí wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n ti sẹ́ ìkalẹ̀ Ọlọ́run gbogbo iye wọn. Bàbá Sẹ́kì Ali, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá Adégbọ́rẹ̀, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá ọmọ kókóró, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá Sẹ́kù Bákìrì sáré kòtò, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá Sẹ́kù Tárù, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa ní Makana, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá Tẹ̀lé, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa Sóró, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá Bàdédé, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá Tákùtì, Ọlọ́mọsá yọ́nú sí wọn. Gbogbo bàbá wa ní Gbódòfò, Ọlọ́mọsá yọ́nú sí gbogbo wọn. Bàbá Dàgbà, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá Sàláàtì, Ọlọ́mọsá yọ́nú sí wọn. Bàbá Mímọ́sá, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá Gírígísù, Ọlọ́mọsá yọ́nú sí wọn. Bàbá wa Yọ̀rẹ́, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa Lábìdún, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa Níkọ̀rọ̀, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa Níbání, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa Olúkodó, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa níbà, bàbá wa Alájà lóye, Ọlọ́mọsàbà yọ́nú sí wọn. Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa ní Kéwúyọ̀, Ọlọ́mọsàbà wa yọ́nú sí wọn. Bàbá wa bàbá àta sí wa mí, bàbá àta, Ọlọ́mọsàbà wa yọ́nú sí wọn. Ọlọ́run yọ́nú sí gbogbo wọn. Bàbá Tajul Hadabi, bàbá Tajul Mumini, bàbá wa Lágbàjì, bàbá wa ní Sáwúrà, ní gbogbo oyè wọn lápapọ̀ wọn, Ẹgbẹ́ lọ bàbá wa lásìkò jẹ́ Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa Sàrùmí, Ọlọ́run yọ́nú sí wọn. Sẹ́wù Dásàlàtì, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa Jọ́ngọ́lọ̀, Ọlọ́run bá yọ́nú sí wọn. Bàbá Sẹ́wù Málìkì Abẹ́sẹ̀ àgbà. Bàbá Sẹ́wù Sọ́ọ̀lù, Ọlọ́mọsá yọ́nú sí wọn. Ọlọ́run yọ́nú sí gbogbo wọn. Wọn àfa ńláńlá tí wọ́n ti lọ, Ọlọ́run sábà wa yọ́nú sí wọn. Bàbá alátẹ̀ká àfa àgbàlagbà tí wọ́n bá yọ́nú sí wọn. Bàbá olówó ni Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa lè lọ́lọ́ yọ́nú sí wọn. Bàbá wa ní ìsàlẹ̀ wa lọ́sàsà, bàbá Fakiru, ọlọ́mọsá yọ́nú sí wọn. Bàbá olóṣù, ọlọ́mọ yọ́nú sí wọn. Bàbá òkè ìgbọ́lá yọ́nú sí wọn. Bàbá mọ́fàrú kọ́lọ́ yọ́nú sí wọn. Bàbá anábìkan, ọlọ́mọsá yọ́nú sí wọn. Gbogbo àwọn àgbàlagbà wa tí wọ́n ti lọ, bàbá ní ajíkòbí ni, Ọlọ́run yọ́nú sí wọn. Ó wí ní pàkátà ni, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá aládàgbà ni, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá múyà bàtà ni, Ọlọ́run yọ́nú sí wọn. Gbogbo àwọn àgbàlagbà wa tí wọ́n ti lọ, bàbá sàmúlà tó ń bẹ́ẹ̀ nù wọn, Ọlọ́run mọ́sá yọ́nú sí gbogbo wọn. Ọlọ́run yọ́nú sí gbogbo wọn. Ọlọ́run yọ́nú sí gbogbo wọn. Gbogbo àwọn àgbàlagbà wa, àwọn àfa wa, àwọn ẹni rere tí wọ́n ti sẹ́yìn kalẹ̀ ní wa, tá a wá jogún wọn, tá a wà láyé wọn, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá adájẹ́ àgbà Sẹ́wù Kamaludini Alihadabi, mufti àkọ́kọ́, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá ọkọ̀ kájà, mufti ẹ̀kejì, Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá wa Sẹfìr, Sheikh Sẹfìr, mufti ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run yọ́nú sí wọn. Sẹ́wù Sulemanu Faruku gẹ́lẹ́kẹ́, Ọlọ́run yọ́nú sí wọn. Yọ́nú sáwọn tó lọ, àwọn tá a wà ń lẹ̀ yìí, Ọlọ́run fún wa ní gbogbo ẹ̀mí. Láti ara Mọ̀lánà Sheikh Adam, yọ́nú sí wọn, yọ́nú sí wọn, yọ́nú sí àwọn tó bí wọn. Àwọn ọmọ wọn tí wọ́n ti lọ́run yọ́nú sí wọn. Ọlọ́run yọ́nú sí wọn. Má bàa lé wọn jẹ́. Ọlá tí tóbi rí Ọlọ́run. Ọlá jẹ́ kan rí Ọlọ́run. Ọlákọ̀ọ́lá àwọn àfa. Ọlákọ̀ọ́lá àwọn àfa. Ọlákọ̀ọ́lá àwọn àfa. Wọ́n máa bá àwọn ọlọ́mọsàbà mójútó wọn. Ọlọ́run bá tọ́jú gbogbo wọn. Wọ́n àgbàlagbà wa nílọrin. Bàbá wa nífa àdẹ̀bíyà ni. Bàbá wa Mákàná. Bàbá wa Sẹ́kì náà làbí ọlọ́mọsàbà ayé. Ọlọ́run bá tọ́jú gbogbo wọn. Àbákọ̀ọ́lá àwọn ẹ̀rọ àmùkádàmà àgbà, Ọlọ́run bá mójútó wọn. Bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà, ọlọ́mọsàbà mójútó wọn. Bàbá amáàmù ìmọ̀lá wí, ọlọ́mọ mójútó wọn. Bàbá amáàmù gàmbá yìí mójútó wọn. Bàbá jálẹ̀sì mójútó wọn. Bàbá wa rọ́bà ní mójútó wọn. Bàbá àgbàdo ọlọ́mọsà mójútó àwọn. Mójútó ẹni kọ̀ọ̀kan wa. Bàbá ìmọ̀ọ́mọ́ ọ̀fà ọlọ́mọsàbà mójútó wọn. Àwọn dáadáa dáadáa nílọrin, àwọn tó lọ ní sọ́sọ́ lọrin, àbá sáfì yàrá yé mi, Ọlọ́run bá mójútó wọn. Àbá àsìkúnà láwùjọ ni bá mójútó wọn. Àbá bàbá wa àdúrà gbà ní bá mójútó wọn. Bàbá wa yára ní ọlọ́mọsà bá mi mójútó. Ọlá tí tó fi yẹ Ọlọ́run. Bàbá wa nàbíbu ni, sáyẹn kò há ni, sáyẹn bàyá ni, gbogbo oyè wọn pátápátá. Ọlọ́run ìyànú sẹ́wù ni, bàbá Buhari ọmọ Musa ni, gbogbo oyè wọn, Ọlọ́run mójútó wọn. Bàbá wa Ọlọ́run kẹ́mi, Ọlọ́run bá mójútó. Ọlọ́run bá mójútó. Ọlọ́run bá dúró tì wọ́n. Ọlọ́run tí tó fi Ọlọ́run. Gbogbo oyè wọn tí wọ́n jẹ́ wọn afá ńláńláńlá bẹ́ẹ̀ tí wọ́n jọ́ olùfẹ́ Ọlọ́run lára wa. Ọlọ́run bá ń fẹ́ràn gbogbo wọn. Ìyá kọ wọn tán, èyí arántí nù wọn ni, èyí tá arántí nù wọn tọ́ra mi sọ̀sọ́ fúlù wa, Ọlọ́run sábà mójútó wọn. Wọ́n ní àwọn ẹni Ọlọ́run. Ṣé wàá sọ bá Ọlọ́run bá tọ́jú àfa? Ọlọ́run bá tọ́jú àfa. Ọlọ́run mójútó àfa. Ọlọ́run ti tóbi Ọlọ́run. Ọlọ́run àjẹkọ̀ọ́ Ọlọ́run. Ọlọ́run àwọn ẹni rere. Ọlọ́run kọjọ́ wọ́n fàánù rẹ̀ jọ. Wọ́n jọ wọ́n fàánù rẹ̀ jọ. Ilé mi tí mo ti jáde lórí títì pa Ọlọ́run mójútó wọ́n á Ọlọ́run, ọlọ́run àjẹkọ̀ọ́ Ọlọ́run, àbákọ̀ọ́lá àwọn àfa, àbákọ̀ọ́lá àwọn àfa, àbákọ̀ọ́lá àwọn àfa, àbákọ̀ọ́lá àwọn àfa, àbákọ̀ọ́lá àwọn ẹni Ọlọ́run, ọlọ́run bàbá wa Sheikh Adam, ọlọ́run àwọn ẹni bàbá wa Sheikh Miskin, Ọlọ́run àforíjì wọn, Sheikh Suhud, Ọlọ́run foríjì wọn, Sheikh wa Abdulrauf Abájọmọ, Ọlọ́run sàforíjì wọn, Ọlọ́run àwọn ẹni Ọlọ́run, bàbá Sakariya Àtàlágbà, Ọlọ́run foríjì wọn, bàbá Yẹ̀yà Àtàlágbà, Ọlọ́run foríjì wọn, bàbá wa ní Rukadiamu ní Sàkámù, Ọlọ́run foríjì wọn, bàbá Sídà Àgbàdo, Ọlọ́run foríjì wọn. Gbogbo àwọn àgbàlagbà wa bẹ́ẹ̀, bàbá wa lóye kéré, bàbá àgbà tó bí màmá wa, bàbá ìmáàmù Sàdálà, Ọlọ́run sábà tọ́jú wọn, Ọlọ́run foríjì wọn, lọ́run sọ ìyá tó bí wa, Ọlọ́run sábà foríjì wọn. Gbogbo àwọn ìyá wa tí wọ́n ti kọ́, ìyá ọmọ àárẹ̀ ni, ìyá fọ̀dílà ni, bàbá ní ìdí wa, Ọlọ́run sàyà fi wọn. Gbogbo ọ̀run wa, Ọlọ́run sábà yá sí ọlọ́run àti tóbi lọ. Ọlọ́run àjẹkàrẹ́. Gbogbo aláìsìkì wa, Ọlọ́run má jẹ́ ó tán lọ́wọ́ wọn. Ọlọ́run má jẹ́ ó tán lọ́wọ́ wọn. Ọlọ́run ọmọ iye gbogbo wọn.
Tó fi bò wá láti bí ọlọ́mọdé ọ̀tá lọ. Bàbá Amadu sọ̀rọ̀ ọlọ́mọdé àforíjì wọn. Ọlọ́mọdé àfi wọn. Bàbá jẹ́nà dáyà dáńgbá ọlọ́mọdé àbá sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bá mójútó wọn. Bàbá wa Alfa àdúgbò ọlọ́mọdé bá mójútó wọn. Ọlá tóbi yọ Ọlọ́run. Ọlá tóbi yọ Ọlọ́run. Ọlá tóbi yọ Ọlọ́run. Bàbá wa àgbà tí wọ́n kò fún mi kàkà jẹ̀ náà bàbá wa Usman Ọlọ́run sọ́fà ọlọ́run àmójútó. Bàbá yìí ẹni kejì mọ̀ ní kẹ́ wọ́n àgbàlagbà wa tí wọ́n kú ọlọ́run àmójútó wọn àgbàlagbà. Gbogbo tí ní àìdínkù lápapọ̀ ọlọ́run sábà mójútó. Ọlọ́run mójútó wọn yìí. Gbogbo àwọn Emirate àjùwà Jàgùnmà tó jẹ́ president ọlọ́run sábà mójútó wọn. Lápapọ̀ yìí bàbá wa àbúrìdọ́. Ọmọ wa fòdí ọlọ́mọsà yá fi ọmọ wa fòdí ọlọ́mọsà yá fi àgbàkọ̀ọ́lá àwọn ẹni ọdún ọmọ wa níma láti àwọn màmá wa tọ́jú àwọn bàbá wa sí ọlọ́mọsà yá fi àwọn ìyá tó kọ́ ọlọ́mọ àṣà ọlọ́run tó di Ọlọ́run ọlọ́run àjẹkàn rẹ Ọlọ́run ọlọ́run àwọn àfa ọlọ́run àwọn àwọn tí a tọrọ fún yìí lọ́dọ̀ rẹ Ọlọ́run fún wa nílẹ̀ mi olùkọ́ lẹ́la sí ara wọn á fún wa nílẹ̀ jáde ọ̀tá tóbi Ọlọ́run ọlọ́run àjẹkàn rẹ Ọlọ́run ọlọ́run àwọn àfa gbogbo jama ọlọ́run mọ́sá gbàdúrà yín gbogbo ẹ̀yin fáàsì wa Ọlọ́run kó bójú tó ní gbogbo ẹ̀yin olùfẹ́ wọn náà máa jẹ́ àkókò lóhùn àwọn tó lè ṣe bí ẹbí ní ọlọ́mọdé wọn jẹ́ àríyí o. Ẹgbà bọ́ọ̀bẹ̀. Ọlọ́run kálukú ní o. Ẹgbẹ́ Nàìjíríà ni ẹgbẹ́ ìgbẹ́ lókè òkun ni ọlọ́mọ sàdáwò. Wọn dàwó yà fáná ọlọ́mọ amójútó. Tóbi Ọlọ́run. Ọlọ́àjẹkọ̀ Ọlọ́run. Bákọ̀ náà àwọn àfa. Bákọ̀ náà àwọn àfa. Owó jíjẹ́ nìkan bá ọlọ́run mójútó ogun. Bàbá sòkòlò Ọlọ́run yá fi wọn. Bàbá wa ìyá ya Murtala ọlọ́mọsá yá fi. Wọ́n ṣe Abdulwahab yàrá ìgbàlẹ̀ àbábá ọlọ́mọsá yá fi. Wọ́n á dábìí Ọlọ́run yá fi gbogbo. Ọlọ́run àti tóbi Ọlọ́run. Ọlọ́run àti kan Ọlọ́run. Ọlọ́run àwọn àfa. Ọlọ́run àwọn àfa. Ọlọ́run àwọn àfa. Ọlọ́run àwọn àfa. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run àbíọ́. Àtóbi rẹ̀ bíọ́. Àbíjẹ́ kan rẹ̀ bíọ́. Àtóbi rẹ̀ bíọ́. Àbíjẹ́ kan rẹ̀ bíọ́. Yára yóò sùn.
Àmín o.
Wọ́n àti lágbàdo fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Pàdé lẹ́ẹ̀mí. Orin pàdé. Àánú pàdé. Ìdùnnú pàdé. Àrísìkí pàdé. Ìwà lékún. Gbogbo ọ̀nà tó ọgbà ní ẹ̀kọ́ fi léra kú. Gbogbo ọ̀nà tó fi gbà kí ẹ̀kọ́ lọ́mọ ti wà. Ìlú Ọlọ́run. Ọ̀dà ìjẹ́kọ̀ọ́ Ọlọ́run. Àdáta ní àmẹ̀gánà. Wasakana magana. Ẹgbẹ́ wa yé wa yìí tá wa yìí. Ọlọ́mọdé ayé yọ bàjẹ́. Àwọn àpòlìs Alhaji wa Mas'ud Juma ọlọ́mọ sábà mójútó. Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o? Ní àsọ̀kalẹ̀ dáadáa. Wọ́n jẹ́ orí dààmú. Àìjí wa ọlọ́mọ sábà ń sàánú. Ọlá tuntun bí Ọlọ́run. Ọlá àjẹkọ̀ Ọlọ́run. Ọlá àwọn àfa. Àwọn ìyá wa ọlọ́mọ sábà mójútó. Gbogbo wọn ọlọ́mọ ń sàánú. Sẹ́ńtọ̀ wa
Akọ bẹ́ẹ̀. Akọ bẹ́ẹ̀.
Ọlọ́run wọlé Ànábì Muhammad. Kọ́kọ́ ẹ fọ́nà gọ́ọ̀nà wa Aláàjì wa tó lé Rájí Fáṣọlá ọlọ́run sábà mójútó. Sẹ́ńtọ̀ wa bìrù Ọlọ́run bá mójútó kọ́. Ẹ̀sìn ló kó bá mójútó kọ́ gbàgbọ́. Gbogbo àwọn tiwa náà lọ́lù Mustapha ni Alhaji wa Siriki Abdulfatai Siriki ni Yẹ̀yà Siriki ni Gòmbiri ni gbogbo yẹ wájú wa Lukmanu ni ájú wa Amana ni gbogbo yẹ wọn bẹ́ẹ̀ ẹ sáàni wa ni ee ọlọ́lọ́ àbí ni gbogbo yẹ wọn pọ̀. Alhaji wa Ishaq Gold lọ́yà Gold Ismail gbogbo yẹ wọn pọ̀ bẹ́ẹ̀ wọn ti adérọ́dún sáàni gbogbo yẹ wọn pọ̀ mi Alhaji wa Balógun àti gbogbo yẹ pọ̀ tí èdè máa dárúkọ yín ọlọ́mọ yìí o àlàyé àwọn mìíràn sẹ́ka yẹn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo ẹ̀jẹ̀ dára jù wa Alhaji wa Tóyìn Abubakar bẹ́ẹ̀ Alhaji wa Tájẹlẹ́kùn bẹ́ẹ̀ gbogbo yẹ yín tẹ́ ẹ jẹ́ láti sìkì ọlọ́mọ àjọ tán lọ́wọ́. Bẹ́ẹ̀ o Alhaji abẹ́lá sàgà yẹn lọ́wọ́ sábà ń sọ̀rọ̀ gbogbo yẹ wọn Àwọn tá a rántí, àwọn tá a wá rántí. Wàsíù Dèrí, Bọ́lá Sàràkí, Ọlọ́run sábà ń tọ́jú.
Àmín.
Àbákọ̀ọ́lá àwọn àbá, àbákọ̀ọ́lá àwọn àbá, májẹ̀ lọ́nà bàjẹ́, tó ń sọ̀sọ́ wa, ọlọ́mọ fi kàn wá. Àbákọ̀ọ́lá kùtù, ọmọ àjọ Abdullahi, Abdulsalam Ibìkọ́ rẹ̀, ọlọ́mọ sábà ń tọ́jú. Ọlọ́mọ àwọn tuntun, àti àbúkù ni, ọkọ̀ tó jíjẹ́ bìkọ́ rẹ̀ lọ́mọ tuntun. Àájọ àjàkú, wọn láti àjàkú, ìfẹ́kọ̀ jẹ́ ọlọ́mọ sábà ń tọ́jú. Ẹnjìníà wa náà jẹ́ mbẹ́, ọlọ́mọ sábà ń tọ́jú. Àjọ Abdulrasaq, ọlọ́mọ Àkànní, ọlọ́mọ ọlọ́mọ Àbákọ̀ọ́lá àbákọ̀ tó ní àgbẹ̀mbẹ̀, ọlọ́mọ gbàdúrà gbogbo yẹn.
Àmín. Àmín. Àmín.
Abdulgafar, Abdulgafar Abiola, òun náà bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo yín ẹwà ń bẹ̀.
Ọ̀yà kúnlẹ̀.
Lọ́dọ̀ mi ní ìlú Ibrahim, Ṣẹ́kù Lawal, Hamid, Yorùbá, Teslim Awuyemi, gbogbo yẹn ní Ìsìláàkà Adékúnlé, gbogbo yẹn ẹ̀kọ́ ń bẹ̀, ọlọ́gbàdá gbogbo yẹn. Bẹ́ẹ̀ kan tó máa jẹ́ bónọ́ọ̀sì àníyàn.
Àníyàn.
Wọ́n ní Daniel.
Tó tàníyàn rẹ̀ dà dáadáa. Àníyàn rẹ̀ fọ́lọ́ o. Bónọ́sì ẹlẹ́ẹ̀kejì rí mọ́jọ kọ́.
Daniel rí
Májì wọ́n ránṣẹ́ kú.
Wọ́n dàníyàn míì máa ra wọn fúnfún ara rẹ̀. Àmín.
Àfáàjì wa Àjànàkú, ọlọ́run mọ́jọ kán bẹ́ẹ̀. Báwo bá ní àti kọ́ńtàrọ̀ fún mi.
Àmín. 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 Àmín.
Gbogbo ibi tá a ní branch sí pátápátá. Àbíjà gbogbo bí a ní branch ọlọ́run sàmójútó ká.
Àmín.
Ìṣe sọ yín kó tó lọ. Kó tọ̀nù ní gbogbo ibi tá a ní sí.
Àmín.
Àbúrò ní gbogbo ọlọ́run sàmójútó.
Àmín.
Àjẹwò àjọ ọlọ́wọ́ ọlọ́run sí wọn pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Àmín.
Wọ́n dànù aláìkọ́ gbàdúrà. Nínú àti iná kà.
Àtọ̀ ìnáka.
Wọ́n tó bá yọ sàká.
Ó kánù tó sàká dandan ní fẹ́ ìfẹ́ lówó.
Wọ́n ní sàká dandan ní fẹ́ ìtẹ́ lówó.
Dandan ní o.
Dandan ní.
Ẹni tó lówó yọ̀yọ̀ jáká.
Ẹni tí ò lówó yọ jáká.
Àtẹni lówó àtẹni tó lówó bọ́ jáká ọ̀rọ̀ yẹn ní jáká.
Àtẹni tó lówó àtẹni tí ò lówó ọ̀rọ̀ ẹni jáká.
Ní abáròsù.
Àbáròsù.
Aṣọ̀dún Sunday.
Aṣọ̀dún Sunday.
Bàbá rọ́ṣù.
Bàbá rí.
Ó di Monday.
Ó di Monday.
Ó di Monday lónìí.
Wọ́n ní ẹ máa gba sàrà lọ.
Sàúdí.
Sàúdí.
Àní tiwọn.
Àní tiwọn.
Wọ́n máa gba sàrà lọ.
Látọ̀dọ̀ Sùlítọ́.
Ọwọ́ gbàdúrà.
Ọlọ́run kó gba àdúrà.
Sàrà.
Sàrà.
Òun lè yá àdúrà.
Ọ̀yà ẹ máa gbà lọ.
Sàrà.
Máa mú sàrà wá.
Òun lè yá àdúrà.
Ìyá àdúrà.
Ẹ̀sìn sàrà o.
Ẹ̀sìn sàrà o.
Kọ́lọ́ wọn gbàdúrà yé.
Ọlọ́run ó gbàdúrà yín.
Gbàdúrà wa.
Gbàdúrà wa.
Tọ́lọ̀ bá kẹ́.
Ẹni tọ́lọ̀ bá kẹ́.
Ẹgbẹ́ nǹkan gidi rẹ̀ fọlọ́run.
Fọlọ́run.
Àyè sàká wà ẹ máa mú sàká
Yóò bá wà ní tó nǹkan náà kó lóò sí tó ní.
Tó bá ti mọ. Tó ní.
Ẹ̀mí.
Ọlọ́run kó wá sọ àjẹmí.
Nígbà tí èdè mí. Ọlọ́run jọ pọ̀.
Ọlọ́run jọ pọ̀.
Nígbà pọ̀ lọ́yìn náà kó gbé nǹkan gidi rẹ̀
Ẹni tó bá pọ̀ lọ́wọ́ ẹ̀kọ́ gbé nǹkan gidi náà.
Ẹ̀mí yóò tó pọ̀ sí.
Nígbà tí ó jẹ̀mí yóò ti pọ̀ sí i.
Ẹ̀nà àtẹ̀yìn àkà.
Iná àtọ̀ ìnáàkà.
Àkáǹtì
Àkáǹtì ń lọ. Àkáǹtì ti ń lọ lórí fóònù. Lórí screen.
Lórí screen.
Ọba àdúrà wa kó jáde.
Ọlọ́run kó gbàdúrà kó yá jẹ̀mí lọ.
Gbogbo àwọn tá a rántí.
Gbogbo àwọn tá a rántí.
Wọ́n ẹgbẹ́ tá a bá sọ̀kalẹ̀.
Ẹgbẹ́ tá a bá sọ̀kalẹ̀ níbà yìí.
Láàmú wa rántí wọn.
Láàmú rántí wọn.
Yóò máa jẹ́ ìgbẹ̀rún tí àwọn òṣèlú ti lágbájá.
Àṣìrántí lágbájá.
Nínú wọn ni sìrọ́mà wa náà wá o.
Inú wọn ni sìrómọ̀ wa náà wà.
Ọlọ́run bá gbàdúrà sìrọ́mà.
Ọlọ́run sìrómọ̀.
Tóbi Ọlọ́run.
Ọlá ti tóbi Ọlọ́run.
Ọlá ìjẹ́kọ̀ọ́ Ọlọ́run. Nínú náà ni àhájì wa tó ní Fọlábí lẹ́yìn wa.
Fi síbẹ̀.
Sọ̀rọ̀ yọ wá.
Ọlọ́run bá gbàdúrà
Ọlọ́run kó wa gbàdúrà
Ẹ̀fẹ́ ni tó wà wájú ẹ̀, ẹ̀fẹ́ ni tó wà wájú ẹ̀ fọ́jà wá. Ẹ̀fẹ́ ni tó wà wájú ẹ̀.
Ọlọ́run bá gbàdúrà
Ọlọ́run kó wa gbàdúrà wọn.
Ẹ̀fẹ́ ni tó wà wájú ẹ̀.
Gbogbo àwọn ní ọ̀pọ̀ gbàdúrà yín.
Lápapọ̀.
Gbogbo àwọn tí wọ́n ti lọ.
Gbogbo àti ti lọ.
Bàbá wa Abdulwahid.
Bàbá Abdulwahid.
Ìsìláàkọ̀ Ọlọ́run foríjì o.
Ọlọ́run kó foríjì wọn.
Ẹ̀fẹ́ ni tó wà wájú ẹ̀, ẹ̀fẹ́ ni tó wà wájú ẹ̀.
Salman.
Foríjì wọn o.
Ọlọ́run kó foríjì Gbogbo àti ti lọ bẹ́ẹ̀.
Gbogbo àwọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀. Ọlọ́run yá fi wọn.
Ọlọ́run yá fi wọn.
Kúrò aláàbà.
Ọlọ́run pẹ̀lú sí
Ẹ̀fẹ́ ni tó wà wájú ẹ̀. Àyè sàká sílẹ̀.
Àmín.
Ẹ mú wá wìtìwìtì. Ẹ sì máa yá. Àmín.
Àmín.
Allahu ta'ala
Alhaji wa Abdulrasaq Àkànní ẹ̀fọ́.
Markaz Amani account number. Markaz Amani account number ní
Ẹ̀ ló kí ló ṣẹlẹ̀?
1022335330 UBA.